Please like, share and comment. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àfà àti nípa àwọn afárí, because gbogbo wọn kọ́ ni ò dáa. But àwọn afárí ti pọ̀ ju àwọn àfà lọ fà. Ẹ̀yin SARS, ẹ̀ǹ káwọn boys, ẹ̀yin ìbọn pa wọ́n pì pì, wáyé tẹ́ pa àwọn àfà? Because yahoo gan làwọn àfà. Tẹ́ bá ń gbọ́ yahoo 27, àwọn ni wọ́n. Because tí wọ́n bá yahoo tẹ̀sán bá wọn, ó ju àwọn tó ń tẹ fóònù lọ. Mo pèjọba lẹ́jọ́, ẹ yahoo gbogbo àfà. Ẹ rí i pé tòótọ́ nìkan tí mo ń sọ. Ẹ kidnap àwọn àfà. Ilé ayé yìí ó ti gbọdọ̀. Bàbá, mo pè yín ní ẹjọ́. Yahoo ó làwọn àfà. Kì í ṣe gbogbo ẹni tó bá ń tẹ fóònù nìkan ni yahoo. Tí àwọn àfà bá yahoo tẹ̀sùn bá àwọn fún yín, láàrin ìṣẹ́jú 2, iṣẹ́ wọn ó wọlé ni. Àwọn àfáà kún ẹ tó ń ba ilé ayé jẹ́. Ilé ayé ti fẹ́ dojú. Kí ló dé? Ìyá àfáà iná lẹ́jáde mẹ́lọ náà, ìyàwó yóò sì ṣe rí. Àfáà ti bá àfáà jẹ́, ìyá afárí ló kún ta. Ó sì di dandan kọ́ lọ́hùn mú yín. Lórí social media wọ́n ṣe pọ̀, a máa máa scam, scam àfà, scam. If you scam me, I will gbé ọ ṣépè.